Àlọ́ o, àlọ́. Àlọ́ mi dá pá ó dágbì lórí ìjàpá àti àgbẹ̀ kan. Ní ìgbà àtijọ́, ìjàpá ń bá àgbẹ̀ kan ṣọ̀rẹ́. Ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n, ọ̀rẹ́ kòríkòsùn ni wọ́n pẹ̀lú. Wọn a máa wọ irú aṣọ kan náà, wọn a máa yá ara wọn lówó, wọn a sì máa ṣe ohun gbogbo papọ̀. Ní àkókò kan, ìjàpá àti ọ̀rẹ́ rẹ̀ àgbẹ̀ yìí dá oko sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Àgbẹ̀ yìí fi gbogbo ara ṣiṣẹ́, ó gbin oríṣiríṣi ohun ọ̀gbìn sórí oko rẹ̀ bí iṣu, bí ìyangan, bí ẹ̀fọ́, bí ata. Ṣùgbọ́n ìjàpá ní tirẹ̀, iṣẹ́ àjàǹbàkù ló ṣe lórí oko rẹ̀, kò tilẹ̀ kọ ebè fún iṣu rẹ̀, ó ṣe é bí ó ṣe rí ni. Nígbà tí ohun ọ̀gbìn bẹ̀rẹ̀ sí ní dára, tí àgbẹ̀ yìí ni ó ṣe dáradára jùlọ, iṣu rẹ̀ tóbi, àgbàdo rẹ̀ yọmọ bọ̀kùbọ̀kù. Ìjàpá wá bẹ̀rẹ̀ sí ní ṣe ìlara, ó ń jowú wípé "Ah! Ẹ wo bí ohun ọ̀gbìn ọ̀rẹ́ òun bí ó ṣe dára tó." Ó wá ní kò burú o, yálà òun ní iṣu tàbí òun kò ní iṣu, kóun ṣáà ti rí iṣu fi jẹyán ni. Ìjàpá wá dá bí ọgbọ́n, á wá máa lọ sí orí oko ọ̀rẹ́ rẹ̀ àgbẹ̀ yìí láti wú iṣu, láti wá ẹ̀fọ́ àti láti re ata. Nígbà tí ọ̀rẹ́ rẹ̀ yìí ṣàkíyèsí rẹ̀, ó pe ìjàpá, ó ní ǹjẹ́ ó máa ń wá sí orí oko òun. Ìjàpá bẹ̀rẹ̀ sí ní búra pé kí lòun fẹ́ fi ohun ọ̀gbìn tirẹ̀ ṣe nígbà tóun ní ti òun sórí oko. Ó ní kó má fi olè lọ òun mọ́ o. Ọ̀rẹ́ rẹ̀ yìí bẹ̀ ẹ́ pé kó má bínú, ó lóun ò fi olè lọ̀ ọ́, ṣùgbọ́n òun tilẹ̀ fi lọ̀ ọ́ bí ọ̀rẹ́ ni. Nígbà tí ara àgbẹ̀ yìí kò gbà á mọ́ nítorí pé ìjàpá kò yéé wá wú iṣu rẹ̀, àgbẹ̀ yìí wá lọ sí ọ̀dọ̀ babaláwo kan, ó gba oko yẹ̀míwò lọ. Ó ní kó bá òun wò ó ohun tóun lè ṣe sí i nítorí pé olè kò jẹ́ kóun gbádùn irè oko òun. Babaláwo yìí wá ní kò burú pé ọ̀sanyìn ẹlẹ́sẹ̀ méje ni yóò ṣiṣẹ́ yìí. Àgbẹ̀ yìí ṣe ohun gbogbo tí wọ́n sọ fún un gẹ́gẹ́ bí ohun ètùtù. Nígbà tó yá, ọ̀sanyìn ẹlẹ́sẹ̀ méje bá gbé àrá rẹ̀ lọ sí orí oko. Ó lé ṣóńṣó sí orí oko. Ìjàpá ní tirẹ̀ kò mọ̀ pé ohunkóhun ṣẹlẹ̀. Ó tilẹ̀ ń bọ̀ ní lóru gẹ́gẹ́ bí ó ti máa ń wá. Nígbà tó bẹ̀rẹ̀ sí ní wá irè oko ni ọ̀sanyìn ẹlẹ́sẹ̀ méje ṣọ́ ọ dáadáa tí ó sì gbá àrá rẹ̀ mọ́ ọn lẹ́yìn. Bẹ́ẹ̀ ni igbá ẹ̀yìn ìjàpá ló fọ́ rẹ́kẹrẹ̀kẹ. Ọ̀sanyìn yìí ṣe bí ìjàpá ti kú ni ló bá fi í sílẹ̀ ló bá tirẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tí afẹ́fẹ́ fẹ́ sí ìjàpá lára, ló wá bẹ̀rẹ̀ sí ní wọ́ kúrúkúrúkúrú lọ sí ẹ̀bá igbó. Bí ó ti dé ẹ̀bá igbó ni ó rí èèrà àti ìkamùdù. Iṣẹ́ mọlémọlé ni wọ́n ń ṣe. Wọ́n á sì máa sọ igbá àti ohun tó bá bàjẹ́. Ó wá bẹ̀rẹ̀ sí ní bẹ̀ wọ́n pé èèrà ta mí jọ, ìkamùdù ta mí jọ. Nígbà tí èèrà bá to ẹ̀yìn rẹ̀ papọ̀, tó wá kù pé kí ìkamùdù bá ṣe é kó lè dán, ni ìjàpá bẹ̀rẹ̀ sí ní bú ìkamùdù pé "Áá, ó tilẹ̀ ti ń rùn jù, kí ló ṣe ọ́ ná?" Bí inú ṣe bí ìkamùdù nìyí, ló wá fi ẹ̀yìn ìjàpá sílẹ̀. Ìdí nìyí tí ẹ̀yìn ìjàpá fi rí gbọ̀kugbọ̀ku títí di òní olónìí. Ìdí àlọ́ mi nìyí o. Ọjọ́ gbogbo ni tolè, ọjọ́ kan báyìí ni tòlóhun. Ẹ ṣeun.